Iṣẹ́ wo ni wọ́n ṣe bí?
Make up ni ma.
Ìwọ ńkọ́?
Floor manager.
Listen, tí n bá tí wà pípé ní next week níbí báyìí, á jẹ́ pé ṣe máa bọ́ lọ́wọ́ tiwọn náà nìyẹn.
Oh my God! My husband just sent a surprise package.
Ìjókòó ìyàwó lẹ wá jókòó kábí ọjọ́ kú lọ́jọ́ ìsinmi o, bí yóò bá tí ì débi tí ń lọ kì í dúró.
Bá wo anything tẹ́ bá fẹ́ nínú store mi, ẹ mú ẹ bá mi wọ̀ lọ́fẹ̀ẹ́, ẹ kàn tag mi lórí page yín.
Ah, Auntie Natasha.
Excuse me! Even if you want to take a picture with me, is it the kind of phone you use?
What do you guys think of all this? Okay, I can see your birds.
Àwọn èèyàn ẹ ti jí o.
Wo, wọ́n ti release sex tape bẹ́ẹ̀ o.
Eré àníyàn tájọ fẹ́ ṣe.
Wọ́n ló máa bọ́ sí kí náà ṣe gàrí lójú kò síbi tó mu.
Ó máa bá nǹkan tí mo ti fi ojú ayé mi tí mo build láti àárọ̀ ayé mi. Mo fẹ́ ìbàjẹ́ mọ́ mi lọ́wọ́. That's not possible, darling.
Kíní kan báyìí ló kàn bá èèyàn ajá jẹ owó ìní.
Mọ̀mọ́.
Ẹ láìkí owó jẹ ní èèyàn lọ.
Mọ̀mọ́. Yorùbá ní ọmọ tó bá sọ lẹ́nu ọ sàpò ìyàkọ́.
Èmi ò lówó tó tún yàn lọ́wọ́ báyìí o.
Gbé gbogbo ẹnu ẹ sàn.
Ṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá a rí bó ṣe kó rí.
Mo yìí bá lórúkọ jẹ́.